Ẹ̀yin ọmọ mi o.
Ó bàbá.
Ṣàlàáfíà mo bá yín o.
Àlàáfíà ni bàbá.
Inú mi dùn láti rí yín. Ọ̀pọ̀ ìgbà tí n bá ti rí yín gan-an, inú mi máa ń dùn ní wípé àwọn ọmọ mi tún ti dé láti gbọ́tàn lẹ́nu mi. Yóò má dáa fún yín o.
Àṣẹ wá.
Elédùmarè ò ní fẹ́ nìkankan yín sílẹ̀.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni àwọn òbí yín ò ní sunkún lórí yín.
Àṣẹ.
Ẹ̀yin ará ilé, tí a gbàgbé ìtàn tá a ti ń bá bọ̀, ìtàn Ṣẹ̀kí Onírú. Ṣé ẹ rántí ibi tá a parí rẹ̀ sí lọ́sẹ̀ tó kọjá? Lónìí, a tẹ̀síwájú níbi tí a dákẹ́ sí lọ́sẹ̀ tó kọjá, ibi tá a parí ẹ̀ sí lọ́sẹ̀ tó kọjá. Ẹ̀yin ọmọ mi o.
Ó bàbá.
Lọ́sẹ̀ tó kọjá, mo sọ wípé bí Ṣẹ̀kí ṣe pàdé arábìnrin kan, èyí tí ó mọ̀ rí, tó sì ṣe é lóore. Irú gbogbo tí Ṣẹ̀kí kó sínú igbá rẹ̀, tárábìnrin yìí sì gba gbogbo rẹ̀ tó rà á, tó sì fún Ṣẹ̀kí lówó. Má gbàgbé, mo tún sọ wípé nígbà tí Ṣẹ̀kí délé, ó ròyìn fún ìyá rẹ̀ irú ẹ̀ o bí òun náà ṣe ṣẹlẹ̀, bó ṣe ta ọjà tán. Ẹ má gbàgbé, mo sọ fún yín wípé Ṣẹ̀kí délé pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Èyí gan nìyá rẹ̀ rí tó sì wò ó wípé àá èé ṣe, kí ló múnú ọmọ òun dùn báyìí? Ṣùgbọ́n ẹ má gbàgbé, ìyá rẹ̀ ò sọ, Ṣẹ̀kí ò sọ fún ìyá rẹ̀ bó ṣe ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó ṣèlérí wípé tí ó bá tásìkò nígbà tí ìyá òun bá dé, òun ó sọ fún un. Ibí yìí la mẹ́nu dé ni mo mẹ́nu dé lọ́sẹ̀ tó kọjá. Lónìí báyìí, a tẹ̀síwájú níbi tí mo ti dánu dúró lọ́sẹ̀ tó kọjá. Nígbà tó di àṣálẹ́, tí àwọn ìrẹ̀ tí wọ́n ti ń dún, àwọn ẹyẹ ti ń dún síó síó, ilẹ̀ ti ṣú, ìràwọ̀ ó ti ń yọ lójú òfurufú. Ìyá Ṣẹ̀kí Àbẹ̀ní ó taná fìtílà sínú yàrá rẹ̀, ló bá pe Ṣẹ̀kí. Ṣẹ̀kí o! Ó ìyá mi. Nígbà tí Ṣẹ̀kí wọlé dé, ìyá rẹ̀ dá jókòó. Ó yá Ṣẹ̀kí, ọmọ àtàtà, ọmọ mi, jókòó lórí àpótí yìí. Ṣẹ̀kí jókòó lórí àpótí. Ohun tó sọ pé ó sọ fún mi, mi ò tí ì gbàgbé o. Ó yá sọ fún mi ná. Bó ló ṣe ṣẹlẹ̀? Bó ló ṣe ta gbogbo irú rẹ̀ tán? Ìyá Ṣẹ̀kí fẹ́ mọ̀. Ṣẹ̀kí wá sọ fún ìyá rẹ̀ wípé, ìyá mi, ìyá mi, mo rò pé ẹ ti gbàgbé ni. Kí ni? Ń ṣe gbàgbé. Ìwọ tí mo ti ń retí kó tiẹ̀ ti, kó ti wá pè mí, kó ti sọ fún mi. Èmi gan mo ṣẹ̀ wá ń pè ọ́. Ó dá ẹ má bínú ìyá mi. Ó yá sọ fún mi Ṣẹ̀kí, bó ló ṣe ṣẹlẹ̀ tó fi tarú náà tán? Gbogbo bó ṣe ṣẹlẹ̀, gbogbo bí Ṣẹ̀kí ṣe pàdé arábìnrin náà ni Ṣẹ̀kí kó gbogbo ẹ̀ tó rò fún ìyá rẹ̀. Ìyá rẹ̀ ronú lọ. Ìbéèrè tí ìyá rẹ̀ wá béèrè lọ́wọ́ rẹ̀ ni wípé, Ṣẹ̀kí, ṣó mọ arábìnrin náà? Ṣẹ̀kí dá lóhùn, rárá o, ìyá mi. Apá bo ló ń gbé nílùú wa yìí, Ọ̀wàrà Dòdò. Ìyá mi, Mi ò mọ̀, ò sì mọ̀. Ó dà, kò burú. Ìyá rẹ̀ bá dá lóhùn, kò burú. Ṣùgbọ́n nígbà tí owó ẹyọ mẹ́ta tó fún ọ, ó ní pé ó máa fi tajà. Ẹ kò burú. Ṣé kò tiẹ̀ yẹ kí n bira, kò yẹ kí n mọ béèrè ìbéèrè yìí lọ́wọ́ rẹ mọ́. O mọ̀ tó ṣẹlẹ̀. Èmi gan náà ń wàá máa ṣerú tí ó máa pọ̀ fún ọ. Ó wàá máa kiri rẹ̀ wò ó. Tí ó bá fi dijọ́ mélòó kan, àwa gan di dọlọ́rọ̀ nílùú wa yìí. Àwọn èèyàn gan láìpẹ́ ọjọ́, àwọn èèyàn á máa ṣe sàdánkátà fún wa. Ni Àbẹ̀ní bá sọ pé, ó tọ́ mọ̀ ní ìyá mi, ó túmọ̀ sí pé àní pẹ́ dolówó nìyẹn. Àní pẹ́ dolówó. Wò ó, nígbàkigbà tó bá dé pàdé arábìnrin náà, máa dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ìyá mi, mo ti gbọ́. Àwọn méjèèjì nígbà tí wọ́n sọ̀rọ̀ tán, Ṣẹ̀kí ó lọ sínú ìyẹ̀wù rẹ̀ nígbà tó ti ń yán. Ìyá mi, ẹ jẹ́ kí n lọ sùn, oorun ti ń kùn mí. Ó dáa, kò burú, ọkọ mi, bóyá lọ sùn, èmi náà ò ní pẹ́ lọ sùn báyìí. Ṣẹ̀kí lọ sórí ibùsùn rẹ̀, ó lọ sùn. Ìgbà tó di ọjọ́ kejì, àkùkọ kọ kúkúrúkú. Àkọ́kọ́ ìgbà tí àkùkọ kọ, ó ní Àbẹ̀ní, ìyá Ṣẹ̀kí, ló bá jí kúrò lójú oorun. Ó bẹ̀rẹ̀ sí kó igbá arú rẹ̀ síta. Ó ṣerú, ó ṣe é bó ti yẹ kó ṣe é. Irú ọ̀tẹ̀ yìí ó tún wá lékeka síta náà. Ó pọ̀ pọ̀ pọ̀, ó kó obì dìbà sínú igbá. Nígbà tí Ṣẹ̀kí yóò fi jí, nígbà tó jí tán, tó jáde síya rẹ̀ láti kí àti bàbá rẹ̀. Nígbà tó jáde síta láti gbé ọjà rẹ̀, Ṣẹ̀kí rẹ́rìn. Ìyá mi, èyí ò wá di pọ̀ jù. Èmi ló pọ̀, èyí ò pọ̀. Wò ó tà á tán, àmọ́ ó ti gbàgbé ni. Gbàgbé kẹ́ni? Ṣẹ̀kí só di gbàgbé ni. Ìyá rẹ̀ wọ̀ tún wò sí, gbàgbé kẹ́ni? Ó ti gbàgbé arábìnrin. Ìyá mi, mi ò gbàgbé. Mo ti fẹ́ gbàgbé gan, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ ìpẹ́ rán mi létí. Ìyá mi, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ kí n lọ mú owó ẹyọ náà wá. Ní Ṣẹ̀kí bá sáré wọnú ilé, ló kó owó ẹyọ náà mẹ́ta ló kó wá. Ìyá mi, n tá a ṣe ni wípé gẹ́gẹ́ bóbìnrin náà ṣe sọ fún mi, owó ẹyọ mẹ́ta yìí la kó sábẹ́ ọjà. Ṣé tí arábìnrin yẹn sọ fún wọn nù? Bẹ́ẹ̀ ni ìyá mi. Ó dáa, jẹ́ kí n kó gbogbo rẹ̀ sílẹ̀. Ìyá rẹ̀ bá da gbogbo rẹ̀ sílẹ̀. Ó kó owó ẹyọ yìí, ó kó sórí igbá, ó fewé bò ó mọ́lẹ̀. Ó ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní kó irú lé lórí. Irú náà ga, ó pọ̀. Ṣẹ̀kí wọlé, ó ní pé ìyá mi, ẹ jẹ́ n lọ bomi ara, kí n sanra, kí n wá kiri ọjà lọ. Nígbà tí Ṣẹ̀kí náà wá ṣe tán, ó wọṣọ tó jíire, ó gbé gbàrú rẹ̀, ó gbé e sórí. Kò tí ì rin ibùsọ̀ bíi mélòó kan. Ló bẹ̀rẹ̀ sí ní gbọ́, Ṣẹ̀kí o onírú, Ṣẹ̀kí o onírú. Lọ́tùn lósì làwọn èèyàn ń gbà wọ́n máa ń pe Ṣẹ̀kí. Ṣẹ̀kí, ó wá dá mi lóhùn, mo fẹ́ ra rú. Ẹ Ṣẹ̀kí bá ń dá lóhùn, ẹ jọ̀ọ́, mo ń bọ̀, yóò ti sáré lọ. Ẹ̀yin ará ilé, ẹ̀yin ará ilé, Ṣẹ̀kí ò tí ì rin ibùsọ̀ púpọ̀ tán.
Gbogbo irú rẹ̀ tó tán. Irú rẹ̀ pọ̀, ó sì tà á tán. Ní Ṣẹ̀kí bá ń dunnú lòun náà wá rìn lọ. Ẹ má gbàgbé o, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pẹ̀lú ẹkún ní máa fi rìn lọ lé o, ṣùgbọ́n nísìn ó rìn lọ lé pẹ̀lú oge ni. Ó fọwọ́ di gbá kan mú ló rìn lọ, ló fọwọ́ sí bàdí ló rìn lọ. Ah, ó ga ọ. Àwọn ọ̀rẹ́ rẹ̀ kọ̀ọ̀kan, Ṣẹ̀kí, mo ti tà tán náà, ajẹ́dùbúgbàjẹ́ o, mo ti tà tán o, á tún máa ríra o, á pàdé. Ọjọ́ àkọ́kọ́ tí Ṣẹ̀kí fi owó ẹyọ mẹ́ta yẹn tó fi sábẹ́ ọjà rẹ̀, ọjà tà. Nígbà tí Ṣẹ̀kí délé lẹ́yìn bíi wákàtí 2, ó ya ìyá rẹ̀ lẹ́nu. Ìyá rẹ̀ ṣe ìṣirò wípé bóyá Ṣẹ̀kí ṣubú ó dá irú nù ni. Ṣùgbọ́n nígbà tí Ṣẹ̀kí rò tó kó ọ̀rọ̀ tó sọ fún ìyá rẹ̀, ìyá rẹ̀ sọ pé a ti ṣoògùn owó, a ti ṣẹ́ṣọ owó, wo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mì, owó dé, ẹ̀yin ọmọ mi o.
Ó bàbá.
Ṣẹ̀kí onírú, ìtàn tó dùn ní. Béèrè ọjọ́ kejì, ọjọ́ kẹta, Ṣẹ̀kí náà túmọ̀ gbàrú ọ̀pọ̀lọpọ̀ ọrú làwọn èèyàn wọ́n tún bá ń bẹ̀rẹ̀ sí rarú Ṣẹ̀kí. Tó bá fi rìn síbí sọ́hùn, wàá máa gbọ́, "Ṣé ẹ mọ̀ Ṣẹ̀kí?" Àwọn ará àdúgbò ló ń sọ bẹ́ẹ̀ yẹn fúnra wọn. Ṣé ẹ mọ̀ Ṣẹ̀kí? Àmọ́ ẹ wò, irú rẹ̀ kò sí irú bíi tiẹ̀, irú rẹ̀ ó dáa. Àwọn obìnrin àti sọ pé ẹ wò, ẹ má jẹ́ tàn yín, irú gidi ni ọmọ náà ń tà o. Irú gidi tá a bá fi sọ́bẹ̀ rẹ̀, gbogbo inú ilé ní ó máa ta sánsán. Ọ̀rọ̀ Ṣẹ̀kí wá di tí gbogbo èèyàn ń sọ ní gbogbo abúlé àti ní gbogbo ìlú Ọ̀wàrà Òdòdó. Ẹ̀yin ará ilé, mo rò pé ẹ̀ ń gbọ́ mi, ẹ̀ ń bá mi bá tàn yìí lọ.
Bẹ́ẹ̀ni bàbá.
Mo rò pé ẹ̀ ń bá mi bá tàn yìí lọ. Ẹ̀yin ọmọ mi o.
Ó bàbá.
Ṣé ẹ gbàgbé orúkọ ìlú èyí tí Ṣẹ̀kí onírú ń gbé? Ǹjẹ́ ẹ ti gbàgbé? Ń rán yín létí tẹ́ ẹ bá ti gbàgbé. Ìlú tí Ṣẹ̀kí onírú ń gbé pẹ̀lú bàbá àtìyá rẹ̀ là ń pè ní ìlú Ọ̀wàràdòdò. Kí ni mo pè ó?
Ọ̀wàràdòdò.
Ọ̀wàràdòdò. Níwòyí ọ̀sẹ̀ tó kọjá, mo sọ fún yín gbórúkọ ìlú náà ṣe jẹyọ, wípé wọ́n ké pe Olódùmarè ni nígbà tí ò sójò. Nígbà náà lOlódùmarè wá gbọ́ àdúrà wọn, ó wá rọ̀jò. Àwọn òjò tó rọ̀ tó rọ̀ tó pọ̀ ló kóra jọ sí àwọn ibì kan tán wá di odò ńláńlá ibi tí wọ́n ti ń pẹja. Ẹ jẹ́ kí n padà sí ìtàn tí mo ti ń bá bọ̀. Ẹ̀yin ará ilé, ojú yín tún ti wà lókè lókè láti máa gbọ́ nípa ìtàn yìí. Ẹ̀yin náà lẹ́ gbọ́ gbogbo ẹ̀, ẹ ṣáà máa farabalẹ̀. Lọ́sẹ̀ tó ń bọ̀, a tún tẹ̀síwájú níbi tí mo bá dé. Ìbéèrè wà fẹ́yìn tẹ́ ẹ wà nílé o. Tẹ́ ẹ bá sì gbà, ẹ̀bùn wà fún yín. Ẹ̀yin ọmọ mi o.
Ó bàbá.
Ibí la fi àdàgbà ètò sí lónìí. Lọ́sẹ̀ tó ń bọ̀, a tún máa pàdé. Ẹ bá mi káwọn ìyá yín àtàwọn bàbá yín o. Ó dàbọ̀ o.
Ó dàbọ̀.
Hello, viewers at home. This is your man, your main man, Saka Black. Ẹ̀yin tèmi, mo kí yín o, mo salute yín gan. Ah, ẹ̀yin tẹ́ wà lábẹ́òkúta, opportunity wà fún yín láti darapọ̀ mọ́ wa, film group wa. Mo sọ fún yín the other time, there will be a film production coming on This month, next month, in the city of Abeokuta. Opportunity ni fún yín láti really participate nínú fíìmù yẹn. The film will be premiered after the production, and it's an opportunity for you to showcase yourself. So tó bá wà lábẹ́òkúta, ìwọ tó ń wò mí yẹn, ìwọ girl yẹn, ìwọ lady yẹn, ìwọ boy yẹn, ìwọ man yẹn, o ní láti get in touch pẹ̀lú mi, get in touch pẹ̀lú Saka Black, so that ojú ẹ̀ á lè feature nínú fíìmù tá a fẹ́ ṣe. WhatsApp number wà ń bẹ̀, nọ́mbà tó rí lórí screen yẹn, try láti pè é. That is 08056432845. Make sure you go call WhatsApp number yẹn so that a fi lè sọ̀rọ̀, máa lè sọ location tá a wà tó ti máa bá wa, tí wọ́n náà lè máa showcase ara ẹ nínú fíìmù. Ọ̀rẹ́, mo gbé fún ẹ, o gbọ́dọ̀ má wà o. Bye bye.